أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الأكبر الآك والعد إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. Ẹ jẹ́ kí gbogbo wa ní sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ẹ jẹ́ ká ní sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ẹ jẹ́ ká ní sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Mo kí ìkàlẹ̀ gbogbo wa pátápátá. Mo kí Ọlọ́run, mo kí òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam.
Alayhi wa sallam.
Mo kí àfáà mi, ìkan nínú àwọn àfáà. Bí nǹkan bá dáyàn lójú, èèyàn sọ pé ó dáyàn lójú. Sheikh Mukhtar, ó dá mi lójú. Mo fi karama nabi, mo fi kí yín.
Sallallahu alayhi wa sallam.
Mo wá fi Sheikh Mukhtar, mo fi kí gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ wà ń kalẹ̀. Ọlọ́mọṣálá ìjà yín pẹ́.
Àmín.
Látara bẹ́ẹ̀, mo kí gbogbo wa tá a jókòó, gbogbo ẹ̀yin ọ̀gá mi pátápátá látòkè délẹ̀. Mo fi àfíìsì ọwọ́ tí ń ṣe ọ̀gá pátápátá nì, mo fi kí gbogbo wa lẹ́kùnrin. Wọ́n á fi ìyá mi Fẹ́fíà Balógun, mo fi kí gbogbo ẹ̀yin ìyá tẹ́wàá ń kalẹ̀. Ọlọ́run má ṣe àwọn eré ìta gbà yìí, má ṣe láṣẹ mọ́ fún gbogbo wa.
Àmín.
Ládàá rẹ̀ má fi dùn ẹnì kankan wa.
Àmín.
Kò sí ní ta fẹ́ wí níbi táwọn àgbàlagbà wà, àwọn tó fẹ́ yanjú kí ó ti wà nílẹ̀. Ẹ̀yẹ kan péré náà ní àyà kan nínú Al-Qur'an. Olótùú bá ń lọ ọbẹ̀ náà kákọ̀ sáré yanjú ẹ̀.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كانوا يعملون. من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون.
A ní jẹ́nẹ́sì nítorí àwọn àfa lọ ní jẹ́nẹ́sì. Ibi à ń lọ ni pé.
ما كانوا يعملون.
Ee, àì bó bá ń ṣe dáadáa.
ما كانوا يعملون.
Lọ́kùnrin tó mú dáadáa rẹ lókùnkúndùn.
ما كانوا يعملون.
Tó rò pé dáadáa yìí ó níbi tí ó gbìyànjú wájú Ọlọ́run.
ما كانوا يعملون.
Tí o yẹ ṣe dáadáa, àtọ́rọ̀ ẹ lọ́rùn àti òrọ̀ ẹ lọ́rùn, ojú ò jẹ́ kí dáadáa ń wọ̀n.
ما كانوا يعملون.
Lọ́kùnrin bákan náà.
من عمل صالحا من
Ó jẹ́ kí dáadáa yìí kó wọ́n.
من ذكر أو أنثى.
Ó ń tẹ́ra mọ́ ní ṣíṣe ní ṣíṣe ní gbogbo ìgbà. Ọlọ́run ní.
من ذكر أو أنثى.
Irú ẹ̀yin bẹ́ẹ̀.
وهو مؤمن.
Ẹ̀yin ló nígbàgbọ́ òdodo.
فلنجزينهم.
Ṣó wá bó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni pé dáadáa tó o bá ń ṣe lọ́tún lọ́sì, àtọkùnrin àtobìnrin, ló fi ń jó nígbàgbọ́ òdodo, wá máa bira rẹ lórí ìkàlẹ̀ tó wà ń ṣó nígbàgbọ́ ni ẹ. Ìran dáadáa mélòó ló ti ṣe? Dáadáa pín sóríṣiríṣi. Ẹlòmíà máa fowó ṣe dáadáa, ẹlòmíà máa fẹnu ṣe dáadáa. Ẹnu ẹ, dáadáa mélòó ló ti fi ṣe? Ẹnu ẹ, èèyàn mélòó ló ti fi gbé débi tó ga? Ẹnu ẹ, ọ̀rọ̀ rẹ, èèyàn mélòó ló ti fi túnlé ayé rẹ ṣe?
Tá a fi máa pè é pé ah ah, bọ́n bá ní káwọn onígbàgbọ́ òdodo jáde, ah, onígbàgbọ́ òdodo ni ẹ, tọ́ka sí rẹ̀ pé onígbàgbọ́ ni ẹ.
من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن.
Àfi kó máa yẹra ẹ wò ní gbogbo ògbà, kó máa dára ẹ padà. Ìjẹ́ èèyàn á máa gbé ẹ gẹ́gẹ́ bí èèyàn, àmọ́ bóun ló ṣe ń dára ẹ padà ní kíákíá sí, òun la fi máa mọ̀ ẹ́ pé àtọ̀ onígbàgbọ́ ni ẹ. Ẹlòmíì tó bá ní àwọn pẹ́ńtà wọ́n ń bẹ, tó bá ya nǹkan tó ní oríṣiríṣi kọ́lọ̀ lọ́wọ́, á fi tún gbogbo péǹtì yẹn ṣe. Tó bá rí báyìí, wọ́n náà kan sára pé ah, èèyàn ló ya nǹkan tó sì kọ́lọ̀ rẹ̀ báyìí. Kọ́lọ̀ tí ń bẹ lẹ́nu ẹlòmíì, tó bá fi kọ́lọ̀ èèyàn, kódà kíran dáadáa máa bẹ lára èèyàn, tó bá fi kọ́lọ̀ ẹ̀ láburú, kódà tó bá kọjá lẹ́gbẹ̀ẹ́, ó sàfọ̀n. Ẹnu ẹ mélòó ló ti fi túnṣe nínú èèyàn, mélòó ló ti fi dàrú nínú èèyàn? Tó o bá fẹnu bà tèèyàn jẹ́ látòkè délẹ̀, Ọlọ́run sọ nínú àyà náà pé bí o bá ṣe ṣe dáadáa sí, bẹ́ẹ̀ náà láyé ẹ ṣe máa nítumọ̀ sí. Ẹ̀san dáadáa yẹn táwọn Ọlọ́run tó bá tó wá fẹ́ dá padà fún ẹ, á dá padà nílọ́po. Bákan náà laburú ṣe máa rí o. Tó o bá mọ bó ṣe ń fẹnu túnlé ayé èèyàn ṣe, ìwọ ò ní fúrèmù, ò ní fúrèmù gidi èèyàn nínú ilé rẹ̀, ò ní fúrèmù ẹnu èèyàn gidi lágbègbè rẹ̀, àfi kó o fẹnu fúrèmù èèyàn in a bad way, tóun náà máa wo rẹ̀ pé àbẹ́mi ni àbẹ́mi kọ́. Bí o bá ń ṣe bẹ́ẹ̀, ìwọ náà rántí ọjọ́ tiẹ̀, kádàrá tiwọn náà yóò rúfin tí wọ́n ní rí, tí wọ́n ní rí, tí wọ́n ní rẹ́ni pa. Kò wá sí méjì, gbogbo owó bá ti ń ṣe náà máa rántí, nítorí ojí lè ní bí mo ti wà yìí náà, bàbá délé, ọwọ́ náà nìkan ló wá. O sì máa ṣe làákàyè. Tó bá kú sọ́nà bá nǹkan, ṣó máa ríbi dé sí? Ṣé iṣẹ́ rẹ tó o ti ṣe kalẹ̀, ṣé dáadáa tó o ti ṣe kalẹ̀, ṣó tán? Tó bá dẹ́ ẹ lójú kó tán, ẹ̀hìn mọ́ bèrè bẹ́ẹ̀ náà.
إنما دنيا بلاء لم يكن فيها ثبوت.
Kò sẹ́ni tí ó mọ̀gbà tí ó tọ́, kò sẹ́ni tí ó mọ̀gbà tó lọ́wọ́ kásẹ̀ rẹ̀ ńlẹ̀.
إنما دنيا كبيت
Bó o bá ti ga tó náà, bó o bá ti lọ́lá tó náà, bí gbogbo rẹ̀ bá ṣe ga tó náà, náà ni kó máa rántí pé Ọlọ́run bẹ̀.
إنما دنيا بلاء.
Gbogbo ẹni tó ti ga láyé pátá kó ṣọ́ra.
لم يكن فيها
Gbogbo ẹni tó ti ga láyé pátá kó ṣọ́ra.
إنما دنيا كبيت.
Nítorí Ọlọ́run ọba nìkan lọ́ba tí wọ́n ń gba ìlé lọ́wọ́ èèyàn.
سجدته.
Èyí ó sì máa bọ̀ lẹ́yìn àwọn tó wà wájú, tí ó sì jọ́ ọ̀lẹ̀, tó sì máa wò pàkọ́ rẹ̀ lọ́wájú. Tó bá ti wá fẹnu bá tiẹ̀ jẹ́ sẹ́yìn ńkọ́, ọjọ́ tó bá bẹ̀rẹ̀ sí rí iwájú, ṣé ṣágbára ẹ máa ka láti lọ bá pé kó sóore kan fún ọ? Ọ̀la ni kóníkálukú máa rántí, ọjọ́ òkú ni kóníkálukú máa rántí, nítorí kò sẹ́ni tó mọ̀ gbà tó kàn. Bó bá kù sẹ́jú kan táwọn kó lójú ọ̀nà yìí, àmọ́ ọmọ tún sọ Ọlọ́run pa mí ní kíákíá, torí kò sí nǹkan mi ta fẹ́ lọ jábọ̀ fọlọ́run. Èsì lórí ìtàgé ni wá lóòótọ́, àwa là ń kẹ́kọ̀ọ́, àwa là ń káwọn èèyàn lẹ́kọ̀ọ́. Àwọn àgbákò ara wa pọ̀ ju tiwa lọ fúnra wa. Àwa gan ń ṣe wá lára lágbákò, ó kọjá bẹ́ẹ̀. Ìjẹ́ èèyàn sì ni yóò mọ̀ gbé ọ, àmọ́ máa dára rẹ padà náà. Kò sígbà tí ò ní gbé ọ, àfi tó bá fẹ́ parọ́ tán rẹ, yóò mọ̀ gbé mi fúnra mi. Àmọ́ tó ń dára ẹ padà, àwa là ń kọ́yàn lẹ́kọ̀ọ́, àwọn ohun tí ń jẹ́ àgbákò tó wà lára wa, subhanallah. Àmọ́ Ọlọ́run nìkan lọ́ba tó pé, a pé a sì lè pé, àmọ́ máa rìn nípasẹ̀ pé o fẹ́ pé kó lè rọ́dọ̀ lọ́wọ́ ọba dé sí. Subhana rabbika
رب العزة عما يصفون والسلام على المرسلين.